Ah, ah, ah. Ìyá Mọ̀pó la mọ̀ ń wò ta yìí, kí ló dé? Hey, hey. Ó ti dogun o, kì í mọ̀ sí è. Àmọ̀ béèrè wà, kó mọ̀ ṣe ṣíé ṣíé. Alágbátọ́ tìjàtìjà ni o. Ah, ẹ dákun, ẹ gbà wá. Fúlàní ti fẹ́ hàn wá léèmọ̀. Èyí ọ̀fojú wa rí ti tó gẹ́. Hey, wọ́n sọ̀rọ̀ o. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ kálẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ̀ fi ń rí wa kò ní fọ́. Àwọn ará àdúgbò ni o, ará àdúgbò wọ́n tún ti gbé tuntun dé o. Ìlú Ìbẹ̀ṣẹ̀, ìlú Ìbẹ̀ṣẹ̀ la wà la ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe. Àwọn ìlú Ìbẹ̀ṣẹ̀ ti para, wọ́n ti bínú, kódà wọ́n ti jáde ní ìhòòhò, wọ́n ti gbé Ìyá Mọ̀pó síta. Lórí ọ̀rọ̀ ta ni? Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Wọ́n láwọn Fúlàní ti fẹ́ han àwọn ní èèmọ̀, wọ́n ti fẹ́ ṣe ṣégè báńzá fún àwọn. Kẹ́ ẹ lè mọ̀ pé kò ń ṣe ṣeéṣeé, kódà ó ti wá di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yányan. Mo ti sọ fún yín pé this thing e go reach everybody. Yes o, e go reach everywhere. Gbogbo wa la máa fetí gbọ́. Àwọn arúgbó, àwọn ìyá, àwọn àgbàlagbà ìlú Ìbẹ̀ṣẹ̀, wọ́n bọ́ta tán ni o. Wọ́n jáde tán torí wọ́n jẹ́ kó yé yín pé àláwọn ò fẹ́ Fúlàní ńlẹ̀ wọn mọ́, pé Fúlàní ti ṣe ṣégè báńzá fún àwọn o. Ó kan àwọn ìyá náà. Àwọn màmá ti fárígá, wọ́n láwọn ò ṣe mọ́. Àwọn màmá ti fárígá lórí ọ̀rọ̀ pé Fúlàní ti fẹ́ gbàjọba mọ́ àwọn lọ́wọ́, wọ́n ti fẹ́ sọ àwọn di ẹdun arinlẹ̀ ní ìlú àwọn. Èyí ló wá fa gòbè tó fi jẹ́ pé wọ́n dúró tán. Wọ́n níṣẹ́ ẹ fẹ́ gbọ́, a ò ṣe mọ́, ẹ fún wa lórílẹ̀‐èdè wa. A ò fẹ́ Fúlàní lórílẹ̀ bàbá wa mọ́. Ó ṣọ́ọ̀kì èmi náà, ó gbé mi, ó gbé mi. Ìyẹn pé Fúlàní lè padà bínú. Wọ́n ti wá bínú sí, wọ́n tiẹ̀ ti fọ́gbà yángá. Kódà kí wọ́n lè mọ̀ wípé àwọn pinnu àti lé Fúlàní, ṣe ni gbogbo wọn jáwé sọ́wọ́ ni o. Gbogbo wọn já, ẹ mọ̀ pé tó bá ní jáwé sẹ́nu kó rí ìjà òdì, fàyà nálẹ̀ kó rí ìjà ejò, nà mí ò rí ìjà yèyé mi. Wọ́n ti padà na àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n ti na àwọn arúgbó ìlú Ìbẹ̀ṣẹ̀. So bọ́dẹ̀ ṣe wá na àwọn arúgbó ìlú Ìbẹ̀ṣẹ̀ àti ríjà yèyé wọn. Ìjà àwọn yèyé wọn tiẹ̀ ní òṣè dúró wò torí wọ́n fẹ́ gbé ọ̀tẹ̀ tí ń gbé Ìyá Mọ̀pó síta báyìí. Kí Fúlàní máa pàṣẹ lórílẹ̀ bàbá wa. Fúlàní láti máa sọ fún àwọn aráàlú pé ó dàbí pé ọwọ́ yẹpẹrẹ, ọwọ́ jẹ̀gẹ̀dẹ̀ tá a fi mú yín lù yìí ní ò fẹ́ jẹ́ ẹ mọ̀ pé a ti ready àti sign tán. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ṣe tán láti fọ́gbà yángá. Àbẹ́ẹ̀ rí nǹkan, Fúlàní ni ó láwọn ọmọ àtọ̀húnrìnwá lásán lásán, ká má sọ pé àwọn ọmọ lásán ìkejì ajá. Bẹ́ẹ̀ ni ṣẹ̀wárí. Ṣùgbọ́n ohun tó mú mi ṣèrẹ̀wẹ̀sì ni pé action yẹn ò kí tó. Lójú mi, ìgbésẹ̀ yẹn ò kí tó, nítorí bó ṣe jáwé sẹ́nu, tó jáwé sọ́wọ́, tó fẹ́ lè rìn wòwò lórí pé àwọn ò fẹ́ Fúlàní lórílẹ̀ wọn mọ́ yẹn. Ó yẹ kó máa gba ọ̀dọ̀ ilé aṣòfin lọ ni. Ó yẹ kó máa gba ọ̀dọ̀ gómìnà ìlú yẹn lọ ni. Kí wọ́n jáde tán, kódà kó dá àwọn dúró gan, kó má dáhùn, kó jáde tán tì wọ́n. Ẹ̀rọ amọ̀pá bámbárì ṣe ni wọ́n ròyìn ilẹ̀kùn o lórí ṣégè báńsá tí Fúlàní ti ṣe fún àwọn. Ṣùgbọ́n ṣe mọ̀ pé starting lásán ni ìran Yorùbá ní. Ẹ mọ̀jà purọ́ fúnra wa, starting lásán la ní. Àyín ìdí tí mo fi sọ pé starting lásán la ní ni pé ṣé rí gbogbo àwọn ìyá ìtọ́ ṣe jáde sìn tó jáde, ẹ jẹ́ kí wọ́n tún padà pè pé ẹ wọ́n ti rí mẹ̀sáyà kan tó jẹ́ pé tó bá máa fọ̀lú báyìí, ṣíkìnì ìlú àmọ́ ẹ máa tún rí wọn tó máa tún dà. Ẹ wá wo pabambarì bẹ́ẹ̀ tó ẹgbẹ́ ló bá ṣe dìde tó yìí, ẹ jẹ́ kọ́kọ́ tiẹ̀ pè wọ́n pé ẹ fún damages tí Fúlàní ṣe o, korí kankan wá máa gba 10,000, ẹ máa rí èrò á jáde.
Láti fi lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì mọ ohun tó kàn. Àní kọjá Àjàyí, Yorùbá sọ pé pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀. Ojú àfọ̀fọ́ tán ti jà lódì. Ẹ wo ẹja ka tẹ̀jíṣẹ́ àwọn èèyàn jáde. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ìkan ló ń jẹ́ kẹ́ra pé ṣe rí gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá, ó ní wọ́n ti gbàbọ̀dé o. Kódà wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò sì lè sòdodo mọ́ torí wọ́n ti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Èyí ló fà á tó fi jẹ́ pé wọn ò lè rí ìtẹ̀síwájú fún Yorùbá Nation. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn Yorùbá, àwọn masses, àwọn aggregators sì ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, àwọn àgbààgbà oníjẹkújẹ wọ́n ti wá jẹ́ kí làálàá yẹn kó le. Àbí? Àbí ká sọ pé àwọn lọ́balọ́ba, bẹ́ẹ̀ ni ká sọ pé owó tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn Fúlàní, ṣóun ni ká sọ pé òun ni ò lè jẹ́ kí àwọn náà jáde kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀? Ṣé ká sọ pé owó tó ń gbà lọ́wọ́ àwọn Fúlàní ò lè jẹ́ kó jáde kó sọ òótọ́ ọ̀rọ̀? Ẹ wo, òmìnira pátápátá la fẹ́ o fún ilẹ̀ Yorùbá. Èyí tó jẹ wárun ti tó. Kí ni kábíyèsí fẹ́ ṣe sí àwọn ọba? Kí ni kábíyèsí fẹ́ ṣe nígbà tí pé àwọn ọba alátẹnujẹ wọ́n ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba olè wọ́n ti ta ìlú wọn lọ́pọ̀. Wàhálà, wọn ò ní fi ẹlòmíràn ṣe wọ́n o. Gbogbo yín ìyá yín bàbá, ẹ dìde tán. Bẹ́ẹ̀ ni ẹ dìde o. Kí ni ìtumọ̀ wípé ọmọ wa ní president Nàìjíríà? Ọmọ wa ní olórí àwọn ọlọ́pàá. Àbí kí ni benefit tó jẹ́ pé ṣèbí torí ká má bàa jìyà la ṣe ní àmọ́ jìyà lọ́fà? Kí ni àǹfààní pé ọmọ Yorùbá tún ní ààrẹ fún olórí àwọn army tí Fúlàní ti fi gba gbogbo igbó tó tó yìí tí wọ́n sì wá nǹkan kan ṣe sí, tó dẹ̀ jẹ́ pé wọ́n ti wá fẹ́ máa gba gbogbo ilẹ̀ Yorùbá? Láì ṣe pé akúkú fi wọ́n joyè àwòdì, wọn ò tún lè dẹ́ndìyẹ gbé. Àbí àkúkú joyè ó sàn ju ẹnu mi ò káàlú lọ. Ẹwẹ́ ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, àwọn Ọlọ́run nìkan ló lè gbà wá o lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú. Yorùbá Nation ló lè ṣe é. Yorùbá Nation is the only solution. Ẹ bá wa like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ rí àwọn èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.